Ẹ káàárọ̀ o gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Muri International Television jákèjádò gbogbo orígun ibi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí akọ́tún ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tí a fi kalẹ̀ sí Aláùsá nílùú Ìkẹjà ń bí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ṣọ́ wa láti Monday ọjọ́ ajé títí di òní Jímọ̀, ọjọ́ ńlá, Jímọ̀ olóyin. Auzubillahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha maktasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tuhammil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta maulana fansurna alal qawmil kafirin. Àmín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, tó dáàbò ẹ̀ bò wá, ọba tó fa àlùbáríkà síṣẹ́ wa, ọba tó fi àánú ẹ̀ gbé wa ró, ọba tó mú ààbò ẹ̀ tó nípọn jẹ́ wúrí lọ, tó fi bò wá bá a ti ń lọ tá à ń bọ̀, tá à ń wá jíjẹ mímu káàkiri orílẹ̀. Ọlọ́run ọba tó lágbára lórí ohun gbogbo, òun la kí tá a yìn tá a fi wọlé lórí ètò láàárọ̀ yìí. Àràwọ̀ ẹ̀bẹ̀ níwájú Ọlọ́run ọba kó kọjú sí wa ṣe lóore o, àtàwa tá a wà ní agodo àtẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ wa, kọ́lọ́n kọjú sí gbogbo wa ṣe lóore, kó fàlùbáríkà síṣẹ́ gbogbo wa pátápátá. Gbogbo àwa tá a wá jẹ́ mùmíní mùmínà òdodo, ẹ má jẹ́ ká gbàgbé pé òní Jímọ̀, ọjọ́ ńlá, Jímọ̀ olóyin, tó bá ti dà tí kò Jumat service, ká pa títà àti rírà, ká pátì, ká wá ojú rẹ̀ Ọlọ́run ọba lọ, ká lọ sí Central Mosque tó súnmọ́ wa, ká lọ kírun lọ́kùnrin lóbìnrin wa, ká darapọ̀ mọ́ jọ̀mọ́, ká lè jọmọ́, ká lè jọ láàjọ mọ́. Mo tara bẹ́ẹ̀ mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ lè ṣe wa pátápátá ní gbogbo orígun ibi tẹ́ ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́, ní gbogbo orí ìkànnì tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ń bá wa pé lórí ètò. Ẹ ṣeun, adúpẹ́, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú ìgbà gbogbo. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, iná ò ní tán owó yín, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, á máa rí yín bá, nítorí pé tí kò bá sí ẹ̀yin kò lè sí àwa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín náà ni Ọmọbọ́láńlé Dábírí atọ́kùn ètò ní mo ń kí gbogbo wa pé a kú ojúmọ́, ẹ̀dẹ̀ ò dábí òní á san gbogbo wa sọ́wọ́ sọ́mọ sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Ṣé ẹ rí Wazobia Plus yìí, gbogbo yín lẹ ti mọ̀ bá a ti máa fi gbogbo ìgbà sọ. Ẹ lè rí wa wò lórí DSTV 255, ẹ lè rí wa wò lórí UHF 43, ẹ lè rí wa wò lórí StarTimes channel 119. Àwọn ayélujára wa, Facebook page wa MITVNG, ìkànnì wa lórí YouTube MITV Nigeria. A wà live lórí àwọn ayélujára wa bá a ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ síbẹ̀ kẹ́ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ lè bá wa pé kájọ fi ọgbọ́n àti ìmọ̀ kájọ fi yíra wọn lórí ètò láàárọ̀ yìí. Tá a bá lọ sí òkè lọ́hùn, tá a bá lọ gbọ́ àyọkà látinú Al-Qur'an alápọ̀nlé, tá a bá padà dé, fàájì òpin ọ̀sẹ̀ ló wà nílẹ̀. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ pè mí wọlé kẹ́ ẹ máa sọ fún mi, mo fẹ́ mọ̀ kájọ sọ ìlà kíkọ nílẹ̀ Yorùbá, àwọn ìlú wo ló ń kọlà, irú ìlà wo ni wọ́n ń kọ, bá tìjọ máa fi fàájì yíra wọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká lọ sókè lọ, ká lọ gbọ́ àyọkà látinú Al-Qur'an alápọ̀nlé. Ẹ má yí kúrò níbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the entirely merciful, the especially merciful.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Blessed is He in whose hand is dominion, and He is over all things competent.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
He who created death and life to test you as to which of you is best in deed, and He is the Exalted in might, the Forgiving.
الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
And who created 7 heavens in layers. You do not see in the creation of the Most Merciful any inconsistency. So return your vision to the sky. Do you see any breaks?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
Then return your vision twice again. Your vision will return to you humbled while it is fatigued.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
And we have certainly beautified the nearest heaven with lamps, and have made from them what is thrown at the devils, and have prepared for them the punishment of the blaze.
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
And for those who disbelieved in their Lord is the punishment of hell, and wretched is the destination.
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
When they are thrown into it, they hear from it a dreadful inhaling while it boils up.
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
It almost bursts with rage. Every time a company is thrown into it, its keepers ask them, Did there not come to you a warner?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
They will say, Yes, a warner had come to us. But we denied and said, Allah has not sent down anything. You are not but in great error.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
And they will say, If only we had been listening or reasoning, we would not be among the companions of the blaze.
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
And they will admit their sin, so it is alienation for the companions of the blaze.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
Indeed, those who fear their Lord unseen will have forgiveness and great reward.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
And conceal your speech or publicize it. Indeed, He is knowing of that within the breasts.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Does He who created not know, while He is the subtle, the acquainted?
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
It is He who made the earth tame for you, So walk among its slopes and eat of His provision, and to Him is the resurrection.
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
Do you feel secure that He who holds authority in the heaven would not cause the earth to swallow you and suddenly it would sway?
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير؟
Or do you feel secure that He who holds authority in the heaven would not send against you a storm of stones? Then you would know how severe was my warning.
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير؟
And already had those before them denied, and how terrible was my reproach.
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
Do they not see the birds above them with wings outspread and sometimes folded in? None holds them aloft except the Most Merciful. Indeed, He is, of all things, seeing.
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
Or who is it that could be an army for you to aid you other than the Most Merciful? The disbelievers are not but in delusion.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
Or who is it that could provide for you if He withheld His provision? But they have persisted in insolence and aversion.
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن
Tàwùsá àti Ìbò ti Yorùbá o, Wazobia ni ẹ máa wò.
Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus. Àyọkà látinú Al-Qur'an alápọ̀nlé òun ni a ti gbọ́ tán yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa máa mú ọ̀rọ̀ Ọlọ́run ká máa mú lò nínú ìgbé ayé wa bá a ti ń ṣẹ̀mí lójoojúmọ́ tọ́lọ́run ṣàánú wa tó ń pa wá mọ́ kúrò nínú ewu rírí àti àìrí. Ìgbésí ayé tá a bá ń gbé, ká rí dájú wípé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin àti àwa àti Ọlọ́run ọba, nítorí pé lẹ́yìn Ọlọ́run ọba kò sí nǹkan míì àtúnfi Ọlọ́run ọba náà. Mo wá sọ wípé tá a bá ti gbọ́ àyọkà tán, tá a bá lọ tá a padà dé lórí fàájì òpin ọ̀sẹ̀ lónìí yìí, àtẹ̀mí àtẹ̀yìn aráalé gbogbo tẹ̀ ń wò mí ní gbogbo ìhà tẹ́ tí ń wò mí pátápátá lájọ ń tukọ̀ ètò láàárọ̀ yìí. Á na nọ́mbà sáfẹ́fẹ́ lórí fàájì òpin ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ ká sọ̀rọ̀ ráńpẹ́, màá rọra mú jáde wá kí ẹ̀yin ìyá mi, bàbá mi, kẹ́ wá máa pè mí wọlé, kẹ́ ṣùgbọ́n mi lórí ètò. Ẹwà oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́. Ibi tí mo wá ń lọ lórí ẹwà oge ṣíṣe òun ni ìlà kíkọ láyé àtijọ́. A ti máa mú àwòrán wá kọ́ ni ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ṣe mọ̀ pé ní ayé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé láyé àtijọ́ nílẹ̀ Yorùbá, wọ́n á máa kọ ìlà láti ìlú kan sí ìlú kejì. Lóòótọ́ kìí ṣe gbogbo ìlú ló ń kọlà o, àmọ́ mo mọ̀ wípé àwọn ìlú kan wà tó jẹ́ pé dandan ni ìlà kíkọ. Ìlà kíkọ báyìí, wọ́n á kọ sára, wọ́n máa ń kọ sára, wọ́n máa ń kọ sí ojú. Àwọn ìlú Ìbàdàn ń kọlà, Ẹ̀gbá ń kọlà, wọ́n ń kọlà lọ́yọ̀ọ́, Oǹdó ń kọlà, kódà wọ́n ń kọlà ní Kogi, wọ́n ń fa ìlà náà ní Kwara. Ṣé a rí i pé ìlà kíkọ yẹn ó tún wá póríṣiríṣi? Wọ́n á máa fa bàràmú, wọ́n á máa wọ́ gọ̀m̀bọ́, wọ́n á sọ pé wọ́n ń ṣá kẹ́kẹ́, àwọn oríṣiríṣi wọ́n ń kọ pélé. Ìlà pọ̀ lóríṣiríṣiríṣi. Wọ́n á pè mí mẹ́ta mẹ́ta, wọ́n á pè mí méje méje, wọ́n á pè mí mẹ́rin mẹ́rin. Pàtàkì ibẹ̀ ni wípé ìlà kíkọ nílẹ̀ Yorùbá àwa la ní. Àwọn ìlú kan wá wà tó jẹ́ pé wọn ò lè má kọlà láwọn ìlú yẹn. Àwọn agboolé kan wá wà tán bá bímọ, bóyá láyé òde òní o, wọ́n lè má máa kọlà mọ́. Àmọ́ ní ayé àtijọ́ tán bá bí, ilé mi wà àkọ́bí ọmọ ni. Ilé mi wà kò dúró lórí agboolé mi wà kò dúró lórí àkọ́bí ọmọ. Gbogbo ọmọ tán bá bí lọ́kùnrin lóbìnrin ló máa ń kọlà. Ẹ̀yin tẹ́ wá ń wò mí lénìí lórí fàájì òpin ọ̀sẹ̀ náà la wà báyìí. Wazobia Plus òun lè tò ní ọ̀dọ̀ tiyín. Mo fẹ́ kẹ́ pè mí wọlé ká jọ fi ọgbọ́n yíra wọn. Irú ìlà wo, ìlú wo lẹ ti wá? Irú ìlà wo ni wọ́n ń kọ nílùú yín? Ṣé wọ́n sì wá ń kọlà náà láyé òde òní nírúfẹ́ ìlú bẹ́ẹ̀? Mo fẹ́ kí gbogbo wa jọ ká jọ ṣùgbọ́n ara wa lórí ètò lórí Wazobia Plus láàárọ̀ yìí, ká jọ ń béèrè àwọn ìbéèrè yìí, ká jọ mú ìdáhùn wá. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn fún ìṣẹ́jú kan àbí ká lọ fẹsẹ̀ rajó. Ṣé àmọ́ pé fàájì òpin ọ̀sẹ̀ la pè é? Tá a bá fẹsẹ̀ rajó, tá a bá dé, á nà nọ́mbà sáfẹ́fẹ́, ẹ máa gbáradì, á jọ tukọ̀ ètò tá a fi parí ètò lónìí ni. Ẹ máa bá mi ká lọ.
This young boy claims that it's hard to maintain because he gets discriminated due to race. And this young girl says they don't judge her by her brain, too busy looking at her body and her face. Let's talk about life, let's talk about love. If we talk about love, then we should talk about us. And if we're talking about us, we need to talk about growth. They talk about you, but they should talk about both. It's easier to hate now and harder to care. We used to offer help, now we gossip and stare. Comment, like, swipe, share. Hate used to be rare, now you see it everywhere. Man wants to be radical and take away life. Behaving like an animal, you see it in his eyes. Load up his weapon, walk in aim. 51 body count like a computer game. And we wanna share the video to what entertain. Lost in the crowd, watching life on the stage. It's a terrible state. Yesterday was heartbreak. Today she's back on YouTube putting makeup on her face. And the men are all the same, but I don't complain. We don't help each other, we the slander and shame. Do something good, they forget about your name. When you do something bad, watch how fast you find fame. Inside the body, there's a piece of flesh. If this flesh is good, then also is the rest. Verily, it is the heart. What a life y'all are, sitting here wishing that I could press restart.
People killing, people dying, children hurt and you hear them crying. Do you practice what you preach, or do you turn the other cheek? Allah, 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 help us, send us guidance from above.